Ẹ̀yin aráalé, abala tá a wà báyìí, òun náà ni àyànfẹ́ òṣèré. Ọ̀kan gbòógì nínú àwọn òṣèré wa èyí tí a máa ń gbádùn, tá a máa ń fẹ́ láti gbọ́, tẹ́kọ̀ tá a bá tiẹ̀ ti fẹ́ wo iṣẹ́ wọn báyìí, inú wa máa ń dùn gbogbo ìgbà. Àwọn ni àwa bá lálejò. Bó tilẹ̀ jẹ́ pé ẹnu iṣẹ́ náà láti wá bá wọn, àmọ́ wọ́n fi àyè sílẹ̀ fún wa, inú wọn dùn láti gbà wá lálejò. Ká tó gbọ́ láti ẹnu wọn, mo fẹ́ ká wo díẹ̀ ráńpẹ́ nínú àwọn iṣẹ́ tí wọ́n ti ṣe.
Stop. Mo ní kó dúró.
Mo gbà á tán. Ọlọ́run ló ní kí n má fìmọ̀ ṣe ibi tẹ́ ẹ kán mi nìkan. Ọpẹ́lọpẹ́ ẹ jẹ́ mi láàbúrò mi, ó fi yé mi wípé.
Bẹ́ẹ̀ni, jákèjọ́. Kí ni rubbish tó ṣe? Wo, ó jẹ́ kí n sàn kankan fún ẹ. Èṣù oní packaging o. Anybody lórí wọ ọ́fíìsì lọ́ba. Ah ah. Tó bá jẹ́ kí èṣù lómi, màá gbọ́ṣẹ́ ìwò èrò abẹ́.
Gbọ́sẹ̀ ta ni wò? Ẹ mọ̀ dán wò. Àwọn tí wọ́n ní kinní àti àyín jù yín lọ gan, bí n bá gbọ́sẹ̀ wọn wò lábúlé wa, wọ́n máa ń pariwo ni. À ń bèlè tàṣí ẹ̀yìn jáńjálá yìí. Bí n bá gbọ́sẹ̀ yìí wò, ẹ mọ̀ pariwo ni. Bẹ́ẹ̀ tí mo dún lè pé yé.
Wọ fisifisi dé.
Jẹ̀lílì.
Hey! Ah, ó lágbára púpọ̀.
Gidi gan.
Ẹ ibo ká tiẹ̀ ti mú iná, ibo ká ti bẹ̀rẹ̀, nítorí ó pọ̀ gan-an tá a bá ní ká mú ní ẹyọ kọ̀ọ̀kan.
Kò síbi tá a ti mú tá a mú dá a bá kì í lórí àmúdá bá mú láàrin bá mú nísàlẹ̀ gbogbo ẹ̀.
Ara ń tà ń wíre o, ẹ̀yin ará ilé, àti ẹ̀ tí ìbẹ̀rẹ̀ náà. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Ẹ pẹ́ ní fọlọ́run.
Bá ṣe wá ń bẹ̀rẹ̀, mo fẹ́ kí ẹ bá wa dárúkọ yín àti díẹ̀ nípa yín fún àwọn aráalé tó ń wò wá.
Ah, gbogbo ojú tó ń wò mí bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, orúkọ mi kò tí ì yí padà. Orúkọ mi ni Fẹ́mi ọmọ Adébáyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ràn kí wọ́n máa pè mí ní Jẹ̀lílì. Àmọ́ mo máa ń sọ fún wọn wípé ẹni bá pè mí ní Jẹ̀lílì, ó ń wà bínú sónù.
Mo ṣẹ̀fẹ́ sọ náà ní pótúkù kan oníṣó.
Orúkọ tí òbí sọ mí ní Fẹ́mi ọmọ Adébáyọ̀.
Ẹ ṣé. Kí wá ní a fẹ́ ṣeré àṣeré, báwo lẹ ṣe bẹ̀rẹ̀, báwo lẹ ṣe lò ó tó fi di ohun ńlá báyìí?
Ah, tá a bá gbé, tá a jù sọ́tún, tá a jù sósì, tá a bá pè ní ohun abínibí, a parọ́ rárá.
Jayò pa.
Tá a bá dẹ̀ tún ní ohun tá a lọ kọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ni, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, àjàyùpá. Mo jẹ́ kan nínú àwọn tí Ọlọ́run fẹ́ràn púpọ̀ nídìí iṣẹ́ tíátà tá à ń ṣe yìí. Bàbá mi tí mo ta rẹ̀ jáde, òṣèré ni wọ́n. Ìdí nìyẹn tí mo sọ pé tá a bá pè ní abínibí, a sì wà ní ìlànà ẹ̀. Pẹ̀lú ẹ̀ náà, mo tún gbéra, mo lọ sí ilé ẹ̀kọ́ ráńpẹ́ tí àwọn táwọn ń ṣe olùdarí ẹ̀ yẹn, bàbá tó bí mi lọ́mọ, tí wọ́n ń pè ní Àwàdà Kẹ́ríkẹ́rí. Lára mo tún kọ́ díẹ̀ nípa iṣẹ́ yìí dáadáa.
Ọjọ́ pẹ́ díẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ó pẹ́ díẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, bá a ṣe wá ń kọ́ tá à ń ṣe díẹ̀díẹ̀ ni wọ́n sọ fún wa wípé ẹ̀kọ́ ó ṣe pàtàkì, pé ká má sọnù. Ìdí nìyẹn tá a ṣe ń mu lẹ́gbẹ̀ẹ́ àtúnṣe tíátà náà lẹ́gbẹ̀ẹ́. Nígbà tọ́lọ̀ máa ṣe pé gbogbo ẹ̀ ṣe kí ni ó gbogbo ẹ̀ jọra wọn. Ọpẹ́ ní fẹ́lẹ́dùà.
Ẹ ṣé. Ní àwọn ìgbà tí ẹ̀ ń kọ́ iṣẹ́ tíátà yìí, tẹ́ tún lọ léèwé, báwo gan ni nǹkan ò ṣe dí kan lọ́wọ́, torí èyí gbọ́dọ̀ kógi méjì gbọ́ná kí ìyàmọ́ jẹ́ ìkan.
Yorùbá ló ní ẹni ó bá jẹ oyin ní àpáta Kò ní wẹnu àáké.
kò ní wẹnu àáké.
Ṣe rí nígbà náà, ó lè ó kíra díẹ̀.
Àmọ́ Elédùà fún wa ṣe. Bàbá ti wà níléèwé, àkọjúmọ̀wé ni. Bàbá tún ti wà lólùdé, àtúnkọjúmọ́ tíátà, gbájúmọ́. Iṣẹ́ tíátà ó ṣe rí, mo tọ́ méjèèjì wò. Mo láǹfààní láti sọ fún gbogbo etí tó bá fẹ́ gbọ́ pé iṣẹ́ tíátà ó kira ju iṣẹ́ lọ́ọ̀yà tí mo lọ kà lọ. Iṣẹ́ agbẹjọ́rò ó kéré lẹ́gbẹ̀ẹ́ iṣẹ́ tíátà.
Irun ìyàwó ló ń kí, irun ìyàwó ló ń kí, ìsọ tó ti sọ tó ṣe lọ ọlẹ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ àwọn gbàrún tí èèyàn sọ pẹ̀lú ẹ̀ sọ́dọ̀ àwọn gbàrún lọ́mọ máa gbà wọ burúkú jẹ́ ìjà tí àbí rúra dáadáa ó ti sọ bí ẹ iṣó rẹ̀ ń lọ bí ẹ̀ 11 ní ìsìn, àbí kí ló dé?
Torí pé nǹkan tó ò jẹ́ ló fẹ́ sọ fún àwọn aráyé pé ò jẹ́. Iṣẹ́ gidi ni. Ṣùgbọ́n ọ̀pẹ̀ lè fẹ́lẹ́dùà, a fi ọgbọ́n ṣe, a fi iṣẹ́ takuntakun ṣe, a dẹ̀ fi àdúrà tì lẹ́yìn. Elédùà dẹ̀ gbà fún wa.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Tàbá ní ká wò ó ní ọdún 2 3, ó ti tó bí ọdún mélòó tí ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò?
Ó pẹ́ díẹ̀ o, ó pẹ́ díẹ̀. Tá bá ní ká máa wò, á ti máa lọ bíi 18.
Kò wá sí bí iṣẹ́ yòówù téèyàn fẹ́ ṣe, kò sí bí ó ṣe lè rọrùn àbí kó lè tó kó má rí àwọn àfojúkọ kéékèèké kan, àwọn àdojúkọ kọ̀ọ̀kan ó máa ń yọjú.
Ṣé rí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, kò síṣẹ́ tí ò ní àwọn àdojúkọ tiẹ̀, ṣùgbọ́n ṣe rí iṣẹ́ tiwa yìí, àdojúkọ ẹ̀ ó pín sọ́nà bíi méjì sí mẹ́ta tí èmi lè sọ pé pàtó tó jẹ́ àdojúkọ fún wa. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni àdojúkọ gidi tí mo rí làwọn oníwèé ìròyìn. Ẹ jẹ́ kí n kọ́kọ́ dìmọ̀ bẹ́ẹ̀, torí àǹfààní bá wà máa tún ṣí àwẹ̀ yẹn. Àdojúkọ ẹlẹ́ẹ̀kejì ni àwọn tó ń wò wá ń lé, bí iṣẹ́ wa yìí ṣe yé wọn sí, ó tún ṣe pàtàkì. Torí mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ti wò yí pé Fẹ́mi Adébáyọ̀ ṣe ọmọ ọ̀tá tó ń pàgò nínú sinimá, ó ti di pé dájúdájú ọmọ ìyá máa pàgò. Irú tẹ́mi bá lọ lójú títì sí tí mo lọ pa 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 pa, wọ́n ní ọmọkùnrin yìí ó fẹ́ràn obìnrin púpọ̀, ó fẹ́ràn obìnrin púpọ̀ nínú sinimá. Bóyá mo ti ṣe bí ẹni tó fẹ́ràn obìnrin yìí méjì mẹ́ta, àdójúkọ nǹkan tún nìyẹn. Àdójúkọ kẹta tí mo lè sọ ni pé ìlú wa yìí, àwọn kan wà tí wọ́n máa ń pè ní àwọn duwálé, bàbá duwálé.
Ó sì yé wa.
Àwọn ìfẹ́ kó lu ààrẹ rìn dáadáa. So tí èèyàn bá ti ń rìn irú ẹ̀, àfi kó máa ṣe kí ni, kó máa jẹ́ kápò yìí kún púpọ̀. Àwọn oníwèé ìròyìn tí mo rọra mẹ́nu bà lẹ́ǹkan, ẹ jẹ́ ń ṣí awẹ́ wọn ju wípé ó di dandan gbogbo ẹni tí Ọlọ́run bá ti fi hàn sáyé, àwọn èèyàn fẹ́ mọ bí wọ́n ṣe ń gbégbé sí ayé wọn, ní tí wọ́n ń jẹ, ní tí wọ́n ń mu, àwọn tí wọ́n bá lò, kò sáríyànjiyàn ń bẹ. Àmọ́ wọ́n ní kí ẹ wádìí ohun gbogbo dájú kẹ́ ẹ tó sọ fáwọn aráyé pé bó ti rí rèé. Ẹ má jẹ́ kí n sọ jù bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń fòye gbélé wọ́n máa fòye gbé.
Ó dáa. Kémi náà tó padà sí orí ètò ẹ̀sọ́ yìí, nínú àwọn sinimá tẹ́tí bá àwọn èèyàn ṣe àti títí yín, èwo ni ẹ lè rí tọ́ka sí pé ó jí gírí, tẹ́ pé ẹ fara ṣiṣẹ́, tẹ́ fẹ́ràn púpọ̀ jùlọ, tẹ́ pé kò ṣe nǹkan téèyàn lè fọwọ́ rọ́ sẹ́yìn?
Ẹ má jẹ́ àwa lọ jìnnà. Jẹ̀lílì, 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 Jẹ̀lílì ni gbogbo ayé ń pariwo, Jẹ̀lílì oníṣó. Kò dẹ̀ sí nǹkan méjì tí gbogbo èèyàn ṣe ń pariwo Jẹ̀lílì, Jẹ̀lílì ju pé wọ́n rí i pé Fẹ́mi Adébáyọ̀ tá a máa rí, tá a máa sọ pé ó fẹ́ràn obìnrin, ó fẹ́ràn obìnrin, ló tún yí padà gbẹdẹ lójú lójú Jẹ̀lílì oníṣó yìí, kò mọ̀ sí tí ọmọkùnrin yìí ò lè ṣe. Ẹ jẹ́ ká gbóṣùbà fún un, Jẹ̀lílì ni.
Ó dáa, ká ṣe ní kánkànkán. A fẹ́ kẹ́ bá wa mẹ́nu bà ọ̀rọ̀ bàbá wa Adébáyọ̀ Sàlámì ní ráńpẹ́.
Ẹ ṣe rí, tí ẹ bá ní kí n mẹ́nu bà á, mo lè má kú òǹbí, àmọ́ tẹ bá bí mi pé tí bá tún fẹ́ tún ayé wá, ẹ máa lẹ́ẹ̀mẹjọ màá máa bẹ lọ́hùn pé bàbá yẹn mo tún fẹ́ kó bí mi, torí gbogbo nǹkan tí wọ́n fi ń ṣe bàbá lórí ọmọ pátá ló fi ṣe bàbá lórí wa. Ìdí ni ẹ kúkú ti rí, tí ọmọ bá da, ẹ jẹ́ ká kàn sára sáwọn òbí ẹ̀. Bàbá rere ni bàbá tí mo ní, Ọlọ́run kó má pa fún mi.
Ẹ ṣé.
Rìn náà sọ ṣe rìn tó ṣe rìn, ǹjẹ́ wàá máa ń tó ṣẹlẹ̀? Ọ wà lọ rí wo orú ilé, ó tún wọlé lé mọ́lẹ̀. Ńgbọ̀ bá bọ̀ sí lọ́ọ́ sẹ̀ wá lọ wọ̀ sọ tí o fẹ́ wọ̀ lọ síbi tá à ń lọ sọ̀rọ̀ mi. Ṣùgbọ́n ká tó lọ, mo tún ti dọ́gbọ́n kinní kan. Mo ti ra perfume, a fẹ́ sí gbogbo bíi pátápátá, tó jẹ́ pé bí sóun bá tiẹ̀ bínú jáde, perfume ni ó pàdé rẹ̀ lọ́nà náà ní òní tí ó rùn jáde.
Ọ̀dà mi Àkànní, ẹ má jẹ́ àfi lọ́fíńdà sí sóòmí o.
Ètùrí.
Bí òórùn sóòmí pẹ̀lú òórùn lọ́fíńdà bá papọ̀, nǹkan bẹ́lẹ̀ o, yóò já gbogbo bẹ̀ wọ́n dàrú ni.
Ó jẹ́ pé òórùn sórí ọba àlùbáríkà àti lọ́fíńdà
yóò bàjẹ́.
Ọjà kò burú, ọwọ́ ìta sẹ́yìn náà yóò palẹ̀ rẹ̀ mọ́.
Ẹ ká tó mú ohun gbogbo wá sí ìdánudúró, mo fẹ́ kí pẹ̀lú ìmọ̀ràn yín kí ẹ bá wa sọ fún àwọn ènìyàn. Àìmọye nǹkan lóríṣiríṣi, ọ̀rọ̀ lóríṣiríṣi ló máa ń jà rànràn nínú ọkàn àwọn ènìyàn, àwọn alá ẹ tó ń wò wá nílé. Ẹ bá wa tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan tẹ́yin náà ti gbọ́ àtàwọn nǹkan tẹ́ tó fẹ́ kán mọ̀ nípa yín tí wọ́n ti mọ̀ pẹ̀lú àmọ̀ràn yín.
Ẹ jẹ́ kí n sọ gbòógì ẹ, gbogbo ẹni tó bá fẹ́ mọ̀ Fẹ́mi Adébáyọ̀ dájúdájú, tó fẹ́ mọ̀ ní tòótọ́, ní díjúdíjú, Fẹ́mi Adébáyọ̀ jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin.
díjúdíjú,
Ibẹ̀ ni mo ti wá. Ọlọ́run bùn mí níyàwó, ó sì bùn mí ní ọmọ mẹ́ta, obìnrin kan àti ọkùnrin méjì tó jẹ́ ìbejì. Ọ̀pọ̀lọpọ̀ lẹ ti gbọ́ ó fẹ́ Fúnkẹ́ Akíndélé, mo mọ̀ pé ẹ máa retí ìyẹn, àmọ́ a dúpẹ́ fọlọ́run, Fúnkẹ́ Akíndélé ti ṣègbéyàwó, gbogbo wa ti rí. Fẹ́mi Adébáyọ̀ fẹ́ Fúnkẹ́ Akíndélé. Iṣẹ́ tiwa táwa bá ń ṣe, ó di dandan ká ṣe bó ṣe yẹ ká ṣe. Lọ́ọ̀yà ni mí, òṣèré tíátà ni mí. Mo jẹ́ olùdarí iléeṣẹ́ J15 Media Network, èyí tí a ní J15 School of Performing Arts ní abẹ́. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fíìmù, mo ti ṣe Irọ́ Funfun, mo ti ṣàlàkọ́rùn, mo ti ṣe Kókó Òdù, mo ti ṣe Jẹ̀lílì, mo ti ṣe Àdùmádẹ́kẹ́, mo ti ṣe Sòǹtó Alápàtà, mo ti ṣe Ìlà, oríṣiríṣi ijú ọmọ tí a lè ka.
Rẹpẹtẹ, jántìrẹrẹ.
Ọlọ́run dẹ̀ ti fi àmì ìtalọ́rẹ tí wọ́n ń pè ní, táwọn olóyìnbó ń pè ní award, Ọlọ́run ti fi ta wá lọ́rẹ. A dúpẹ́ fún Elédùà níbi tá a bá dé. Fẹ́mi Adébáyọ̀ kò jù bẹ́ẹ̀ lọ ní ṣékélé.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Adúpẹ́ gidi tẹ̀ tí ẹ fààyè sílẹ̀ ẹ kó rọrùn.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ yìí ò rọrùn. Iná látàárọ̀. Ẹ ṣeun gan, adúpẹ́. Ẹ Ọlọ́run á jẹ́ ká máa rí yín bá.
Ẹ ṣé, àmín, Àmín.
Ẹ máa mọ̀ ṣe. Ibi gíga lẹ́ẹ̀ máa lọ.
Àṣẹ.
Ẹ̀yin aráalé, ẹ à lè sọ tán. Ẹ ṣeun, ẹ kú ìjókòó. Aláàtì lọ, á padà bọ̀.
Ẹ ṣe. Mi kẹ̀dẹ̀ mọ̀ pé tí afọ́jú ọkọ bá kẹ̀dẹ̀ díjú sí gbogbo nǹkan tó bá kẹ̀dẹ̀ níyàwó ẹ̀ máa ń ṣe káàkiri, wọn kẹ̀dẹ̀ níjà títí ayérayé. Tí adití ìyàwó tóun náà bá kẹ̀dẹ̀ di etí ẹ̀ sí gbogbo nǹkan tó bá ní ọkọ ẹ̀ máa ń ṣe, wọn kẹ̀dẹ̀ níjà títí tó máa fi kú. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọn kẹ̀dẹ̀ máa pẹ́ fúnra wọn títí ayérayé.
Ẹ ṣalátẹ̀wọ́. Ó gbà ó.